Ṣé mi ló wá kínú igbó ni àbó wá pẹ̀ràn? Kàkà tó fi fojú tó ìṣòro ara rẹ̀, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ló ń pariwo. Gbà báyìí, ó rẹ̀ràn páńbẹ̀.
Kó lè ṣe mọ̀ pé mo ti ń dààmú látàárọ̀ lórí rẹ̀. Ṣe mo kékeré.
Ṣùgbọ́n o, má pẹ̀rìn èpè.
Ọ̀dà ọ̀dà.
Cut it, cut it. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ olóyún, ẹ wo bí. Ọ̀dẹ́gbàyí.
Ọ̀gbìn wa mi débi.
Ó wọnú ọ̀tẹ̀ mi, oṣù tó lè gbé kòkò yìí. Ìwọ ìgbín, ó ti dà. Ìwọ ọ̀dà bí ọpọ́n, ó dóbi lẹ́dẹ̀ mi, ọ̀dẹ̀dẹ̀ mi tán, ó tún fọ̀ bẹ́ẹ̀ yan fẹ́ jẹ mí su. Kòkò yìí ò ní parí kúrò láàrin.
Níbo níbo, má sọ bẹ́ẹ̀ mọ́. Ìkòkò yìí ti di ó ti di tẹ́gbẹ́.
Ìwọ.
Ibi lọ́gọ̀ jẹ́ wà rẹ̀ gbúgbàgede.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò kó lẹ́jà wúde. Èmi jákèlùkẹ́ lọ́kọ̀ bẹ̀rẹ̀ àfàdàmọ̀tọ́rọ̀ ẹ̀ láyà. Èèwọ̀ ti gbàgbé pé pàrọ̀là àkọ́kọ́ egbe òró ní ẹ bá jàgìdọ̀ dẹ̀dẹ̀ máa ń ìwọ̀n aláṣọ.
Ọjọ́ ọjọ́ ọlọ́kàngbá àgbààgbà kangbà àwọn wọn rọgbà fáwọn wọn rọ kòkò fún gbé wọn rọ àràsàgàdàgbà fún Ṣàngó Olúkòso. Igbá tarọ fáwọn làwọn fi ń ṣẹlẹ̀, ìkòkò tarọ fún gbẹ́nìgbì fi ń ṣe yẹ̀wò àràkàgàdàgbà tarọ.
Àgbàyàmọ́ ọbẹ̀ jẹ́wọ́ ọ̀pọ̀ dẹni ọ́.
Bẹ́ẹ̀ ni.
Akíkanjú ọdẹ wa lèmi.
Ọ̀dà.
Mọ kọjá ìyẹn ọdẹ tẹ́ ẹ dẹgbọ́ ọlọ́gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìran àgùnmọ̀nà kan ò ní gúngẹ̀ bárò náà. Bọ́bá kú dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ àwọn tẹ́rí gbà sọ ni.
Aláyídà alápadà òkòdó, aláyídà ló bí ẹni, alápadà ló bí ọ̀gọ̀gọ̀dọ̀ ló bí òwú ifá gbogbo agbára ọpọ́n mi lóde ilẹ̀ mọ́ torí ojú ẹsẹ̀ àmúrọ̀dé ìpa ojú ẹ̀wù ẹ̀gbọ́n àlùkò ojú ọ̀sán.
Padà mọ́. Ojú ni mo mú wòran kankan ilé awo. Gìgìrì ẹsẹ̀ ni mo mú ìrìnà kàtà ló tún fẹ̀. Mo rántí ọjọ́ tí afẹ́fẹ́ lẹ́kú lọ́wọ́ ajífárí ti bẹ́nu gbá jíbẹ̀ náà. Níbi tí a ti gbé fi àtàpàkò àgbègbè ní wọ̀nà tí wọ́n tẹ́ fọ́ yẹ̀kú sí lórí gbó alájàlẹ̀. Bọ́ bá kú dẹ̀dẹ̀ kí wọ́n kéwì àkẹ́sọ́ ọmọ awó tẹ́rí gbà sọ ni. Ọ̀ya gbé kòkó ilẹ̀ báyìí. Ìwọ.
Mo sáré títí lónìí, mo dán mo sọ ojú ojú omi rìn bẹ̀rẹ̀, mo dán mọ́ ọ̀run nílà. Mo bá bu kébí ẹ̀jẹ̀ fún apá ṣètò, mo bá rà bí ọsibítù ọ̀lẹ́dẹ̀ bẹ̀, mo ti pàdé òrìṣà aláwọ̀ sẹ́ni màgbà. Gbàkókò rẹ ná, gbàkókò rẹ ná, gbàkókò rẹ ná.
Ọ̀ya fira.
Gbàkókò rẹ ná.
Ìwọ.
Ẹgbẹ́.
Yàmí àwọn ẹlẹ́ni ni ó